Apá kan, ìyẹn faction ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò Ohanaeze Ndigbo, wọ́n ti jẹ́ kó di mímọ̀ o pé bí ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ ètò ìdìbò ààrẹ tó kọjá yìí tó bá fi gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ tí ọmọ àwọn Peter Obi pe ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní kàyéfì ńlá ní ìdájọ́ náà yóò jẹ́ fún ọ̀pọ̀ àwọn èèyàn. Kódà wọ́n ní ẹlòmíín yóò fẹ́ẹ́ lè dákú nítorí ibi tí wọ́n fọkàn sí ọ̀nà kò ní gba ibẹ̀ lọ rárá. Ẹ rántí pé atótónu àti àwíjàre láàrin àwọn agbẹjọ́rò Peter Obi, Tinubu àti Alhaji Atiku Abubakar tẹgbẹ́ òṣèlú PDP ó ti parí nílé ẹjọ́ o, tó sì jẹ́ pé ní ìgbàkúùgbà sí àsìkò yìí ní ilé ẹjọ́ yóò dájọ́ èyí tí ọ̀pọ̀ èèyàn ń fojú sọ́nà fún gidigidi. Ṣá o, nínú àtẹ̀jáde tí wọ́n fi síta lọ́sẹ̀ tó kọjá yìí, apá kan ẹgbẹ́ Ohanaeze nípasẹ̀ akọ̀wé wọn Ọ̀gbẹ́ni Okechukwu Isiguzoro, ó ní ìdájọ́ táwọn adájọ́ yóò gbé kalẹ̀ lórí ẹjọ́ náà, ó ní yóò ṣe àwọn èèyàn ní kàyéfì púpọ̀ o, tó sì ní káwọn èèyàn máa retí èsì ayọ̀ nítorí dídùn lọ́sàn yóò so. Bó tilẹ̀ jẹ́ pé Okechukwu Isiguzoro kò sọ dídùn tí ọsàn fẹ́ so, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn mọ̀ pé ètò ń fi ọgbọ́n sọ ni pé Peter Obi ènìyàn yóò dá láre tí yóò jẹ́ ìyàlẹ́nu fún ààrẹ Tinubu àtàwọn alátìlẹyìn ẹ̀. Ẹ rántí pé Okechukwu yìí náà ló dúnkokò mọ́ àwọn adájọ́ lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn wípé bí wọn kò bá fi dájọ́ dáadáa, ó ṣeé ṣe káwọn sójà dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè yìí bíi ti orílẹ̀‐èdè Niger Republic, èyí tó jẹ́ kí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá kó fèsì pé ó yẹ káwọn agbófinró ṣèwádìí ẹ̀ fún ọ̀rọ̀ tó sọ náà nítorí pé àwọn kan ló wà lẹ́yìn ẹ̀. Látìgbà tí Okechukwu tó ti sọ̀rọ̀ tuntun ẹ̀ wípé ìdájọ́ ilé ẹjọ́ tó ń bọ̀ yóò ṣe àwọn èèyàn ní kàyéfì ńlá ni làwọn èèyàn ti ń sọ wípé báwo lòun ṣe mọ bí ìdájọ́ náà yóò ṣe rí, ṣó ti jókòó ti àwọn adájọ́ ni tó fi mọ̀ pé ìdájọ́ náà yóò jẹ́ kàyéfì. Ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn ààrẹ Bọ́lá Tinubu wọ́n fọwọ́ da ọ̀rọ̀ ẹ̀ nù pé ó kàn ń jàǹpá tẹnu ni, nítorí pé kò sí nǹkan tí yóò yẹ ààrẹ Bọ́lá Tinubu kúrò lórí àga àfi bí ó bá parí ọdún 4 ẹ̀ lọ́dún 2027 nìkan ló kù.